Ìgbésẹ̀ ó ti ń lọ o láti parí ìjà tí wọ́n ló wà láàrin olórí oko káfàtà lórílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Gómìnà Sanwó-Olú, ìyẹn Gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì ní àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC látòrí Ọmọọba Tajudeen Olùṣí àtàwọn ọba kan, wọ́n ń gbé ìgbésẹ̀ láti pe Sanwó-Olú àti Tinubu papọ̀, kó sì jẹ́ kí Sanwó-Olú kó dọ̀bálẹ̀ kó bẹ Tinubu láti tọrọ àforíjì lórí ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ tó bá ṣẹ̀ ẹ́. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ láàrin Tinubu àti Sanwó-Olú? Kí ló fa ìjà tó ìfẹ́ máa mú Sanwó-Olú bẹ Tinubu? Ó mà ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ nínú oṣù kínní ọdún tá a wà yìí, pàápàá lọ́jọ́ 13 oṣù kínní ọdún 2025, the 13th of January 2025, ní ìgbà tí àwọn aṣòfin ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó tọyọ abẹnugan wọn, Ọ̀nàrẹ́bù Mudashiru Ajayi Ọbaṣá, lórí àwọn ẹ̀sùn àṣemáṣe oríṣiríṣi tó fi kàn án, èyí tí wọ́n ló bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú pé pẹ̀lú bóun ṣe jẹ́ olórí àti adarí ní inú òṣèlú APC lẹ́kọ̀ọ́ tóun tún jẹ́ ààrẹ, wọ́n gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ láti yọ ẹni tó jẹ́ igbákẹta gómìnà ní ìpínlẹ̀ Èkó tó jẹ́ ìpínlẹ̀ òun láì jẹ́ káwọn mọ̀. Nígbà tí wọ́n ní Tinubu ṣèwádìí ni wọ́n ló fẹ̀sùn kan gómìnà Babájídé Sanwó-Olú pé ọwọ́ rẹ̀ wà níbi bá ṣe yọ Ọbaṣá, àti pé òun gan ló gbé owó lẹ̀ fáwọn aṣòfin láti fi ṣiṣẹ́ tí wọ́n fi yọ Ọbaṣá. Eléyìí gan la gbọ́ pé ó jẹ́ kí Tinubu yarí pé àti há àti hùn, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ dá Ọbaṣá padà, nítorí pé bàbá fi mú jẹ gbé bẹ́ẹ̀, àjẹ́ pé wọ́n fẹ́ máa fàjùlọ hùn ún pé wọ́n lè gbé nǹkan gbẹ̀yìn ìyẹn òru nǹkan ńlá bẹ́ẹ̀. Nítorí ọ̀rọ̀ yìí la gbọ́ pé ó jẹ́ kí inú máa bí Tinubu sí Sanwó-Olú gidigidi. Kódà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé lẹ́yìn tí Tinubu tó fagídí dá Ọbaṣá padà, ọ̀pọ̀ ìgbà ni wọ́n ní Sanwó-Olú ti gbìyànjú láti lọ rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ yìí, láti lọ ṣàlàyé ẹnu ẹ̀, ṣùgbọ́n táwọn tó mọ̀ sí ọ̀rọ̀ náà jẹ́ kó di mọ̀ pé Tinubu ò tiẹ̀ fún un láyè láti rí rárá. Kódà wọ́n ní Tinubu tiẹ̀ fẹ́ wá sí ìpínlẹ̀ Èkó lérèfé lásìkò ọdún ìtúnu àwẹ̀, ìyún Eid Fitri, ìyún lásìkò àwẹ̀ Ramadan mùsùlùmí. Nítorí ìjà náà ni wọ́n sì ní Tinubu fi yẹra, nítorí pé ó mọ̀ pé kò sí bí ó sì ní rí Sanwó-Olú. Ní báyìí tí Tinubu ti wà lẹ́kọ̀ọ́ fún ìpòpọ̀ ṣiṣẹ́ ọdún iléyà tí yóò wáyé ní ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, ní ṣe ni a gbọ́ pé Sanwó-Olú ti ń gbé ìgbésẹ̀ láti lọ yanjú ọ̀rọ̀ náà pẹ̀lú Tinubu. A gbọ́ pé wọ́n ti ń kàn sáwọn àgbà àti àwọn alẹ́nulọ́rọ̀ kan tó súnmọ́ Tinubu ní ìpínlẹ̀ Èkó, pàápàá látòrí ẹni tó jẹ́ alága àwọn ìgbìmọ̀ tó ga jùlọ nínú ẹgbẹ́ òṣèlú APC lẹ́kọ̀ọ́, Governing Advisory Council GAC, ìyẹn Ọmọọba Tajudeen Olùṣí, tá a sì tún gbọ́ pé àwọn àgbà míì, pàápàá àwọn ọba kan náà, àwọn náà wà lára ìgbésẹ̀ yìí láti mú Sanwó-Olú lọ bẹ̀ Tinubu kó sì yanjú ọ̀rọ̀ náà pátápátá.